Kí leléyìí? Ẹ fi hàn mí, kí lẹ̀ ń rí ṣe?
À ń ṣe fìlà fún àjíǹde.
Kí lẹ fi ń ṣe?
À ń lo abala, à ń lo bọ́ọ̀lù.
Òwú.
Àti à ń lo pipe cleaner. Bí o lè rí pé bó ṣe ehoro ní ń bẹ pẹ̀lú pipe
Ooh, yí síbí, jẹ́ kí n wojú ehoro yẹn. Ooh. Mọ́yọ̀, èwo ló ń ran Tim lọ́wọ́ pẹ̀lú ńbẹ̀?
Mo ń ràn lọ́wọ́ pẹ̀lú gbogbo gluing.
Láti ilẹ̀.
Bẹ́ẹ̀ni.
Jẹ́ kí n wò. Èwo leléyìí tẹ̀ ń lẹ̀ mọ́ yìí?
À ń ṣe chick.
Ẹ̀ ń ṣe kí ni, kí là ń pè chick?
Ọmọ adìyẹ.
Ọmọ adìyẹ.
Àti a ti ṣe button.
Kí ni bunny?
Ehoro.
Ah, ó máa máa rẹwà gan. Èwo ni gbogbo eléyìí, kí lẹ̀ ń fi eléyìí ṣe?
Ó jẹ́ koríko.
Fún kí nìyẹn?
Ehoro láti bẹ́ sórí.
Mo rò pé kíní lẹ̀ ń ṣe. Nest. Ṣé mọ kí ni nest?
Rárá.
Kí ni nest ní Yorùbá?
I, I,
Ìtẹ́. Ìtẹ́ ẹyẹ.
Àti eléyìí jẹ́ àwòrán ẹnì kan tó ti ṣe.
Tó ti ṣe tiẹ̀ tán. Ṣé bí tiẹ̀ náà ṣe máa rí nìyẹn tó bá ṣe tán?
Bóyá.
Ó máa rẹwà gan ni. Mo rò pé tiẹ̀ máa rẹwà ju ìyẹn lọ. Ẹ kú iṣẹ́ o.
Àti a ṣe òdòdó bí eléyìí.
Fi hàn mí. Yí padà. Wúhú! Ah ah. Òdòdó yìí rẹwà.
Láti obìnrin yìí tó ti ṣe.
Ó jọ tinú ibẹ̀ yẹn. Ó máa rẹwà gan. Tẹ bá ṣe tán, á ya àwòrán pẹ̀lú ẹ̀.